Audio Jungle.
Ní àsìkò yìí, ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí ìdàgbàsókè fún àwọn obìnrin nípa ti ètò ọrọ̀ ajé wọn. Bákan náà ni ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ wípé àtúnṣe abala ẹlẹ́ẹ̀kejì ti ibùdó ìfọpo ti ìlú Port Harcourt ni yóò gbìnàyà láìpẹ́. Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ àwọn ọ̀dọ́ láti léwájú láti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọnrin kan ni wọ́n ti ṣe ìkọlù sí ìyá àti ẹ̀gbọ́n obìnrin gómìnà kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ẹlẹ́sìn mùsùlùmí tí gbogbo èèyàn mọ̀ sí Alhaji Ajani Bello jáde kúrò láyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni ó ti tẹ́ra rẹ̀ lọ́rùn látàrí bó ṣe fi ìdùnnú rẹ̀ hàn nígbà tó rí góòlù méjì gbà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti ní lọ́kàn gẹ́gẹ́ bí èròǹgbà láti ṣe ètò ìrónilágbára fún àwọn obìnrin lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Ìfilọ́lẹ̀ ètò yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ọdún 2023 láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin nípa ti bí wọ́n ṣe lè dá dúró nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ níbi ìpàdé kan èyí tí ó wáyé lọ́jọ́bọ̀ Thursday àná níbi ayẹyẹ àjọ̀dún àwọn ìyàwó òṣìṣẹ́ ojú omi tí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò. Níbẹ̀ ni a ti rí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Imaan Suleiman Ibrahim, níbi tó ti tẹnumọ́ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi ara jìn fún ìrónilágbára àwọn obìnrin lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti máa ṣí ààyè sílẹ̀ fún àwọn obìnrin láti lè rí pé àwọn náà jẹ àǹfààní ọ̀tun lábẹ́ àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé àsìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí a mọ̀ wípé àwọn obìnrin àti àwọn ọmọdé obìnrin ni wọ́n ní ẹ̀tọ́ láti jẹ àwọn àǹfààní ohun àlùmọ́nì kan ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrónilágbára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ lákòótán wípé rírónilágbára lẹ́ka ti ètò ọrọ̀ ajé ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún àwọn obìnrin láti máa ní ìdàgbàsókè nípa ti ètò ọrọ̀ ajé. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, ló ti sọ di mímọ̀ wípé iṣẹ́ ló ti bẹ̀rẹ̀ sí ní wáyé ní ibi ibùdó ìfọpo abala kejì ti ìlú Port Harcourt. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ibùdó ìfọpo méjì ló wà ní ìlú Port Harcourt, èyí tó jẹ́ pé abala alákọ̀ọ́kọ́ ni ó ti gbìnàyà iṣẹ́ tí àwọn sì wá gbájúmọ́ bí ẹlẹ́ẹ̀kejì yóò ṣe gbìnàyà iṣẹ́ báyìí láti máa pèsè ohun àlùmọ́nì tí ń ṣe epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tó ní wípé òun darapọ̀ mọ́ àwọn ikọ̀ tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí tí òun sì rí wípé wọ́n ti ń ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìpèsè epo níbi ibùdó ìfọpo náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ nígbà tí ó sọ di mímọ̀ wípé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí ni ó ń lọ gẹ́gẹ́ bí àwọn ti ṣe ní lọ́kàn fún ètò ọrọ̀ ajé àti ìpèsè epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun fẹ́ ṣàlàyé wípé òun àti ikọ̀ rẹ̀ ni àwọn ti ní ìtẹ́lọ́rùn nípa ti bí nǹkan ṣe ń lọ níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n kọtí ikún nípa ti àwọn ìròyìn kan tí ó lè máa ṣì wọ́n lọ́nà nípa ti iṣẹ́ tí ó ń lọ níbi ibùdó ìfọpo náà. Ẹni tí ń ṣe alága fún àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, Ọlá Olúkóyèdé, ló ti pe àwọn Ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti léwájú nípa ti gbígbógun ti ìwà àjẹbánu àti ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó ṣojú Olúkóyèdè Benedict Uba ni ó sọ ọ́ di mímọ̀ níbi ìpàdé kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti sàmì sí àyájọ́ gbígbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè àgbáyé fún ti ọdún 2024. Níbẹ̀ ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé ìwà àjẹbánu ó jẹ́ nǹkan ìṣòro tí ó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣe ìpalára fún àwọn ọ̀dọ́ àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti mú ìpalára tó pọ̀ wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé àǹfààní rèé fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti pawọ́pọ̀ pẹ̀lú ilé iṣẹ́ àjọ EFCC láti lè gbógun ti ìwà àjẹbánu káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ fún wọn wípé tí wọ́n bá lè fi ọwọ́ sowọ́pọ̀, gbogbo àwọn nǹkan bí ìwà àjẹbánu ni yóò di ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun tún sọ ọ́ di mímọ̀ sí iwájú ní pé eléyìí yóò bu omi rin ìwà ọmọlúwàbí wọn tí wọ́n bá lè jìnnà sí ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Bákan náà ló rọ àwọn ọ̀dọ́ ní pé kí wọ́n má gbàgbé láti máa fi ojú àwọn aṣebi hàn tí wọ́n bá lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọnrìn tí wọ́n jẹ́ afurasí agbésùmọ̀mí ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti ṣe ìkọlù sí ẹni tí ń ṣe ìyá gómìnà ìpínlẹ̀ Taraba, Agbu Kefas, pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin Asi Kefas. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé lọ́jọ́bọ̀ Thursday àná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó wáyé lójú ọ̀nà kan tí wọ́n pè ní Kante ní ìjọba ìbílẹ̀ Wukari ní ìpínlẹ̀ Taraba. Ẹni tí ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ náà ni ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ náà, Dauda Samalia, ló sọ di mímọ̀ pé eléyìí ló bà wọ́n nínú jẹ́ púpọ̀ látàrí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ó ní bákan náà ni ẹni tí ń ṣe ọmọ obìnrin ìyá náà, Asi Kefas, fi ara gba ọta ìbọn, ẹni tí wọ́n tọ́jú rẹ̀ ní ilé ìwòsàn kan tó wà ní Wukari kí wọ́n tó gbé e lọ sí ilé ìwòsàn ní ìlú Àbújá fún ìtọ́jú ìlọsíwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn pe àwọn ará ìlú náà láti fọkànbalẹ̀ ní pé ààbò tó dájú wà fún gbogbo wọn láti gbé ọwọ́ ba gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Usman Abdullahi, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni kò fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé lásìkò tí òun fi ọ̀rọ̀ yìí léde, iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Taraba ni wọn kò tíì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹni tó jẹ́ gbajúgbajà olórí ẹ̀sìn mùsùlùmí kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì jẹ́ oníwàásù, Alhaji Muhyiddin Ajani Bello, ni wọ́n ti sọ di mímọ̀ lówùúrọ̀ yìí wípé wọ́n ti tẹrí gba aṣọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló jẹyọ láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn wípé olóògbé náà, Alhaji Bello Ajani, ni wọ́n jáde kúrò láyé ní àárọ̀ yìí lẹ́yìn tí wọ́n ṣe àìsàn ráńpẹ́ kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ni ó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ẹlẹ́sìn mùsùlùmí tí ó fi ọ̀rọ̀ ìwàásù rẹ̀ tan ìmọ́lẹ̀ sí àwọn kankan tó ṣókùnkùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí Alhaji Ajani Bello látàrí bí wọ́n ṣe pàdánù ẹni rere wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú, wọn ní òkú bàbá náà yóò máa wọ ká ilẹ̀ sùn ní ìlú Ìbàdàn ní ìrọ̀lẹ́ òní. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ló ti fi ìdùnnú rẹ̀ hàn bí ó ṣe rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, níbi tó ti gbá góòlù méjì wọlé, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 lálẹ́ ọjọ́bọ̀ Thursday àná. Ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n rí ògo wọn lò nígbà tí wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú ìrànlọ́wọ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi, ẹni tí ó ti wá gbá góòlù mẹ́ta wọlé báyìí, ìrànlọ́wọ́ méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé òun fẹ́ ṣe àṣeyọrí ní gbogbo ọ̀nà, eléyìí ló jẹ́ kí inú òun dùn pé òun ti ṣe àṣeyọrí kan nígbà tí òun kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àṣeyọrí náà ni yóò máa bu omi rin ìgboyà àwọn láti lè máa ṣe àṣeyọrí lọ sí iwájú. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Agbábọ́ọ̀lù Fulham gbóríyìn fún Alex Iwobi látàrí bó ṣe ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí ètò ìrónilágbára fún àwọn obìnrin lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà pàtàkì sí ààrẹ lórí ti ìròyìn, Báyọ̀ Ọ̀nànúgà, ló ti sọ di mímọ̀ pé iṣẹ́ ti gbìnàyà ní abala ẹlẹ́ẹ̀kejì ti ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC ló ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti léwájú àti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn rìn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ìkọlù sí ìyá gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ìlànà Mùsùlùmí, Alhaji Ajani Bello, ni wọ́n ti jáde kúrò láyé lónìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bó ṣe rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.